Dáriwo.
Agogo máa ró kí ṣẹ̀kẹ̀rẹ̀ máa mì ní sẹ́lẹ̀lẹ̀.
Ìsìkẹlẹlẹ kó má dariwo.
Agogo máa ró kí ṣẹ̀kẹ̀rẹ̀ máa mì ní sẹ́lẹ̀lẹ̀.
Nítorí
What is going on?
He said I'm the one that sang this song. No, it's Governor Amosun that sang the song.
I told you that it's Governor Amosun that sang the song.
Doyin, Doyin, who is your father? Me? No, go and call me your mother. Go and call me your mother. Lọ pè ìyá ẹ̀ fún mi. Ah, I am the one that sang the song, and the title of the music is OMO BABA. It's out now. Okay? You can download it. It's out. Hey. Hey. You don't know how to dance like your mother.
Agbára rẹ o.